Ẹ káàbọ̀ sórí ètò GCK ojoojúmọ́ tòní. Ǹjẹ́ o tilẹ̀ mọ àwọn ohun tí ó rọ̀ mọ́ kí ènìyàn túbá nígbà tí ó bá ṣe àṣìṣe tí wọn yóò bẹ̀bẹ̀ fún ìdáríjì?
Bẹ́ẹ̀ ni. Lọ́jọ́ kan, ọmọbìnrin mi kan ó ṣe àṣìṣe nípa ṣíṣe nǹkan tí ò bójú mu. Wọ́n kàn wá ló bá ní, "Bá mi, ẹ má bínú, ẹ dáríjì mi." Mo rí lẹ́yìn ojú rẹ̀ wípé ní tòótọ́ ó ṣe àṣìṣe, ó dẹ̀ múra láti ṣe àtúnṣe. Lónìí, a fẹ́ kọ́ nípa bí Ọlọ́run ṣe ń dáríjì wá nígbà tí a bá tọrọ ìdáríjì tọkàntọkàn, ó máa ń fi fún wa.
Ó sọ fún wa nínú orin Dáfídì, orin 54, orin 54 ní ẹsẹ̀ ìkẹta, 54:3: "Nítorí tí àwọn àlejò dìde sí mi, àwọn aninilára sì ń wá ọkàn mi, wọn kò ka Ọlọ́run sí ní ojú wọn." Àwọn aninilára yẹn, wọn ì ronú nípa Ọlọ́run, wọn kò gbé Ọlọ́run síwájú wọn. Ní ẹsẹ̀ ìkẹrin, ó wá sọ ní ẹsẹ̀ ìkẹrin, "Kíyèsí, Ọlọ́run ni olùrànlọ́wọ́ mi." Mo wá ṣe ìkéde rẹ̀ fún ọ lónìí, Olúwa ni olùrànlọ́wọ́ rẹ, yóò ràn ẹ́ lọ́wọ́ kúrò nínú ọ̀gbun ibikíbi tó wù kó wà, yóò dìde fún ìrànlọ́wọ́ rẹ lónìí lórúkọ Jésù. Ọlọ́run ni olùrànlọ́wọ́ mi, Olúwa wà pẹ̀lú àwọn tí ó gbé ọkàn mi sókè. Wo ẹsẹ̀ karùn-ún, yóò sì fi ibi san fún àwọn ọ̀tá mi. Ké wọn kúrò nínú òtítọ́ rẹ. Wo ẹsẹ̀ ìkeje, ẹsẹ̀ ìkeje, nítorí ó ti yọ mí kúrò nínú iṣẹ́ gbogbo, ojú mi sì ti rí ìfẹ́ rẹ̀ lára àwọn ọ̀tá mi. Orí àwọn èèyàn yìí tí wọ́n ní ahọ́n tí ń pa ní irun, ahọ́n búburú, wọ́n fi wọ́n yín ẹ lẹ́ẹ̀kan náà, dàbí pé wọ́n fi àmọ́ wọn gé ẹ lulẹ̀, wọ́n fi ń pa ẹ́ lára. Bí ìwọ bá sì ní irú ahọ́n bẹ́ẹ̀ fún ara rẹ, tó jẹ́ pé ní tó ń ṣe fáwọn ẹlòmíràn nìyẹn, ní tó ń ṣe nígbà tó bá ń sọ̀rọ̀ wọn lẹ́yìn, nígbà tó bá ń fọ̀rọ̀ rẹ kí àwọn mìíràn lulẹ̀, nígbà tó bá ń fọ̀rọ̀ rẹ bà àwọn ẹlòmíràn jẹ́, nígbà tí o bá ń lo ahọ́n rẹ láti ẹnu rẹ láti tẹ́ńbẹ́lú àwọn mìíràn, ní tó mú wa wọnú wàhálà nìyẹn, ní tó mú ká pàdánù ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rẹ́ wa nìyẹn. N ò lè dúró níbẹ̀ yẹn, lè súnmọ́ ẹnìyẹn, lè gbé lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, nítorí pé ahọ́n rẹ̀ ó jẹ́ èyí tó ń pani lára. Ṣùgbọ́n lónìí, Olúwa yóò mú ìyípadà wá. Mú ní Olúwa yóò mú ìyípadà wá lónìí. Báyìí, ahọ́n ìdìbàjẹ́ ń bẹ. Gbogbo àwọn ìtàn tó dìbàjẹ́, àwọn ìtàn tó dìbàjẹ́, nígbà tó bá ń tẹ́tí sí wọn, ó mú kìgbáyé rẹ kún fún èrí, kó jẹ́ ẹlẹ́gbin, nítorí pé ọ̀rọ̀ wọn yìí ó dìbàjẹ́, ọ̀rọ̀ wọn jẹ́ èyí tó lẹ́gbin, ọ̀rọ̀ yìí sì mú ìdìbàjẹ́ wá sínú ọkàn, sínú ọpọlọ rẹ. Olúwa yóò dá ọ nídìí. Ìkẹrin, a ní ahọ́n ìdìbàjẹ́. Ó sọ fún wa nínú Aísáyà orí 49, 59, Aísáyà orí 49, 59, ẹsẹ̀ ìkíní, ó wí pé, "Kíyèsí, ọwọ́ Olúwa kò kúrú láti gbani, bẹ́ẹ̀ ni etí rẹ̀ kò wúwo tí kì yóò fi gbọ́." Ọlọ́run ó ń dáhùn àdúrà, ṣùgbọ́n ní ọ̀pọ̀ ọ̀gbà ahọ́n wa ó ń ṣe ìdènà láti má jẹ́ kí ọwọ́ Ọlọ́run kó kàn wá, nítorí pé ahọ́n wa gbéraga, ahọ́n wa ó gúnni, ahọ́n wa ó díbàjẹ́, ahọ́n wa ti jẹ́ èyí tó burú. Ṣùgbọ́n ìdíbàjẹ́ àti ìbínú ahọ́n rẹ̀ yẹn, Olúwa yóò yí padà. Olúwa yóò mú ìyípadà pátápátá wá. Báyìí, nígbà tí ìdìbàjẹ́ bá ti lọ, tí ẹ̀gbin bá ti lọ, tí ìwà ìpanilára nípasẹ̀ ahọ́n tó ti kúrò báyìí, tí ó wáyé pé gbogbo ibi orí ahọ́n ti mú kúrò báyìí, ọ̀nà àbáyọ yóò wá dé lónìí nínú ayé rẹ. Ìgbàlà yóò dé sínú ayé rẹ, ìrònúpìwàdà yóò wà, ìyípadà yóò wà kúrò nínú gbogbo ohun tí ahọ́n ti ṣe lòdì tó ti sọ. Nígbà tí a bá wá sọ̀rọ̀, tá a sọ̀rọ̀, tá a yí padà kúrò nínú ohun tàtẹ̀yìnwá, ibi àtẹ̀yìnwá, tá a yí padà sọ́dọ̀ Olúwa, Olúwa yóò dáríjì, Olúwa yóò gbàlà. Nígbà náà, pẹ̀lú ìgbàlà yìí, ìràpadà pípé yóò wá wá.
Ọlọ́run lágbára, agbára rẹ̀ kò lódiwọ̀n. Ohun tí Ọlọ́run lè ṣe kò lópin.
Ó sì ń lo agbára yìí fún ìtẹ́lọ́rùn gbogbo ọmọ rẹ̀. Agbára yìí ló lò lórí ọba Nebukadnessari títí ó fi ronúpìwàdà.
Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí ọmọlẹ́yìn Kristi pẹ̀lú, a ní agbára nípasẹ̀ Kristi. A jẹ́ àjogún agbára Ọlọ́run. Ìrònúpìwàdà tọkàntọkàn ó máa mú ojúrere àti àánú wá látọ̀dọ̀ Ọlọ́run sórí ayé wa. Ẹ jẹ́ ká tẹ̀síwájú nínú ìgbàníyànjú yìí.
Ẹ wo eléyìí, ó sọ wípé kíyèsí, ọwọ́ Olúwa kò kúrú láti gbani, bẹ́ẹ̀ ni etí rẹ̀ kò wúwo tí kì yóò fi gbọ́. Ní ẹsẹ̀ ìkejì, ó wá sọ ní ẹsẹ̀ ìkejì pé ṣùgbọ́n àìṣedéédéé yín ni ó yà yín kúrò lọ́dọ̀ Ọlọ́run yín, àti ẹ̀ṣẹ̀ yín. Ẹ̀ṣẹ̀ wa ó mú ògiri ìkélé kú láàrin àwa, ọ̀gbun kó wà láàrin àwa àti Ọlọ́run, ènìyàn búburú àti Ọlọ́run olóòótọ́. Bó ṣe fẹ́ rán ìbùkún, ṣùgbọ́n ìdènà wà, òkúta ìdìgbòlù wà. Ó wá sọ wípé àìṣedéédéé wa àti ẹ̀ṣẹ̀ wa òun ló yà wá nípa. Ó ní àti ẹ̀ṣẹ̀ yín ni ó pa ojú rẹ̀ mọ́ kúrò lọ́dọ̀ yín tí òun kì yóò fi gbọ́. Èrèdí nìyí, ohun àkọ́kọ́ tá a gbọ́dọ̀ ṣe bí a ṣe ń tọ̀ Olúwa wá, ó ní wípé àyípadà kúrò nínú àwọn ẹ̀ṣẹ̀ wa, àrònúpìwàdà kúrò nínú àwọn ẹ̀ṣẹ̀ wa. Kì í sì ṣe ìrònúpìwàdà ọjọ́ kan, ìrònúpìwàdà àṣálẹ́ ọjọ́ kan, ìrònúpìwàdà wákàtí kan. A sọ wípé a sọ pé ó dìgbò ṣe, ó dìgbò ṣe fún ẹ̀ṣẹ̀ wa. A ní Olúwa olùgbàlà, mo ti wá, mo ti ṣe nǹkan tí o ní kí n ṣe, kí n ronúpìwàdà. Ẹ ronúpìwàdà kí ẹ sì gba ìhìn rere gbọ́. Mo ti ronúpìwàdà, mo yí padà kúrò nínú gbogbo àìṣedéédè mi àti ẹ̀ṣẹ̀ mi, àti kúrò nínú ẹ̀ṣẹ̀ mi. Olúwa yóò sì dáríjìn, Olúwa yóò sì gbọ́ ọ́ là, Olúwa yóò yí ayé rẹ padà. Wo ẹsẹ̀ kẹta, ó wí pé nítorí ọwọ́ yín di aláìmọ́ fún ẹ̀jẹ̀, àti ìka yín fún àìṣedéédé, ètè yín sì ń sọ èké, ahọ́n yín sì ń sọ ahọ́n yín sì ń sọ ibi jáde, ahọ́n tó ń sọ ibi jáde. Ìkarùn-ún, ó jẹ́ ahọ́n ẹ̀tàn, ahọ́n asán, wípé ò ní dàbí Ésáù. Mo ní èmi ò ní dàbí Ésáù. Sọ fún ara rẹ pé mi ò ní dàbí Ésáù. Ó ní ahọ́n tí ń sọ èké, tí ń sọ ibi. Ó ní kí ni ahọ́n tí ń sọ ẹ̀tàn, tí ń sọ ọ̀rọ̀ asán, wípé kí ni ogún ìbí yìí yóò ní í ṣe fún mi? Nípasẹ̀ bẹ́ẹ̀ ó sì pàdánù ogún ìbí rẹ̀. Àwọn mìíràn sọ bẹ́ẹ̀, wọ́n á ní kí ni ìgbàlá yìí yóò ṣe fún mi? Ó jẹ́ ọ̀rọ̀ asán. Wọ́n ní kí ni ìwé ìrìnnà sí ọ̀run yìí fẹ́ ṣe fún mi? Olúwa tó ẹ̀ wá, ó wí pé mo fẹ́ kó dàtún bí, mo fẹ́ fún ọ ní ìbí tuntun, kí ẹ̀mí Ọlọ́run kó wọlé wá sínú ayé rẹ, kó yí ohun gbogbo padà nínú ayé rẹ, kó wé ọ mọ́ ju òjò dídì lọ, kí ìgbé ayé rẹ kó mọ́, kó yàtọ̀. Ó wá ní ìfẹ́ yẹn, ìfẹ́ yẹn, kí ni mo fẹ́ fi ìbí tuntun ṣe? Ìmúláradá ni mo fẹ́. Ó jẹ́ ọ̀rọ̀ asán. Mo sì gbàdúrà wípé ìdíbàjẹ́ ahọ́n ìwúra asán yìí, Olúwa yóò mú kúrò nínú ayé rẹ. Ìgbé ayé ọ̀tun, ahọ́n tuntun, èdè tuntun, ìkéde ọ̀tun. Nígbà tí Ọlọ́run bá sì sọ wípé òun ó fi fún ọ, tó o sì gbà á, Olúwa yóò fi fún ọ lórúkọ Jésù.
Ọlọ́run fẹ́ràn rẹ o. Ó fẹ́ kí o tọ̀ òun wá. Ó fẹ́ kí o fi ìwà ìgbéraga sílẹ̀, kí o tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Ó fẹ́ fi àánú àti oore ọ̀fẹ́ gbà ọ́.
Dá Kristi lóhùn báyìí wípé o ṣetán. Ronúpìwàdà bí o ṣe ń darapọ̀ mọ́ àdúrà látẹnu Olùṣọ́ Àgùntàn Kúmúyì, àdúrà nípa ìgbàlà.
Dìde dúró síbẹ̀, n ó gbàdúrà fún ọ báyìí. Bàbá, ní orúkọ ńlá ti Jésù, a dúpẹ́ lọ́wọ́ yín nítorí àwọn tí ó ti lóye ìpè fún wọn láti jáde, wọ́n sì ti dáhùn, wọ́n sì ti jáde. Mo gbàdúrà wípé ìdáríjì Olúwa yóò tọ̀ olókólókò wọn wá báyìí ní orúkọ Jésù. Mo gbàdúrà wípé ìgbàlà, ìgbé ayé ọ̀tun yóò tọ̀ olókólókò wọn wá báyìí lórúkọ Jésù, àti pé agbára Ìgbé ara fún ìgbé ayé ọ̀tun, ìgbé ayé òdodo yóò tọ̀ olúkúlùkù wọn wá báyìí ní orúkọ Jésù. Ẹ jẹ́ kí ayọ̀ ìgbàlà kó wá sínú ọkàn wọn. Bákan náà ni kí ẹ jẹ́ kí àlàáfíà tó ń ti ìgbàlà lẹ́yìn kó wá sínú ọkàn wọn báyìí. Kí ẹ fún wọn ní agbára láti gbé gẹ́gẹ́ bí ẹ̀dá tuntun nínú Kristi. Olúwa, ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ ní orúkọ Jésù ni mo gbàdúrà. Bàbá, ní orúkọ ńlá ti Jésù, a dúpẹ́ lọ́wọ́ yín torí pé ẹ ò lè kùnà. Ohun tẹ́ ẹ ti sọ wípé ẹ ó ṣe, ẹ ó ṣe. Ẹ sọ wípé wá sọ́dọ̀ mi, ẹ sì wípé èmi yóò fún ọ ní ìsinmi. Olúwa, mo gbàdúrà wípé ìsinmi yìí, iṣẹ́ ìyanu yìí, ìmúláradá yìí, ìdáǹdè yìí, ẹ ṣe nísinsìnyí ní orúkọ Jésù. Àwọn tó ní ìsìnwín, mo pàṣẹ, ìwọ ẹ̀mí mẹ́ìmọ́, ẹ̀mí ìsìnwín jáde ní orúkọ Jésù. Ojú tó fọ́ là báyìí ní orúkọ Jésù. Àwọn tí wọ́n jẹ́ adití àti odi, gba ìgbọ́ràn, gba iṣẹ́ ìyanu ọ̀rọ̀ sísọ ìṣe nísinsìnyí nínú àgọ́ ara rẹ ní orúkọ Jésù. O ní ohunkóhun tó wú gẹ̀gẹ́ ọrùn, ike ẹ̀yìn, ẹsẹ̀ tó tóbi bíi terin, ìpàkè, jáde ní orúkọ Jésù. Ọgbẹ́ inú, a mú ọ lára dá lórúkọ Jésù. Kánsà, gba ìmúláradá lórúkọ Jésù. Kíndìnrín, ẹ̀dọ̀, gba iṣẹ́ ìyanu rẹ báyìí. Jẹ̀díjẹ̀dí, ẹni tó ní, a mú ọ lára dá lórúkọ Jésù. Ẹni tó ní àrùn HIV, a mú ọ lára dá lórúkọ Jésù. Mo gbàdúrà wípé gbogbo òkè kó ṣídìí nísinsìnyí, gbogbo àìsàn kó gba ìmúláradá lórúkọ Jésù, gbogbo àìlera kó di mímú kúrò báyìí, gbogbo òkè nínú ayé rẹ ṣídìí kó kúrò lórúkọ Jésù. Olúwa, mo dúpẹ́. Olúwa, mo dúpẹ́. Ó ti di ṣíṣe, ó ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ìṣe rẹ̀ ìfisójúṣe ti wà nínú ayé ẹnì kọ̀ọ̀kan ní orúkọ Jésù ní a gbàdúrà. Ó ti ṣẹlẹ̀. Mo sọ wípé ó ti ṣẹlẹ̀. Ó wà níbẹ̀ báyìí, yẹ̀ wò, wàá rí iṣẹ́ ìyanu rẹ.
A dúpẹ́ wípé ẹ darapọ̀ mọ́ ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì ojoojúmọ́ tòní. A gbàgbọ́ wípé ìbùkún Ọlọ́run yóò jẹ́ báńtálẹ́ lórí ayé gbogbo wa lórúkọ Jésù. A fẹ́ gbọ́ látọ̀dọ̀ rẹ ní ti ẹ̀bẹ̀ àdúrà tàbí ìbéèrè rẹ tàbí ẹ̀rí ohun tí Ọlọ́run ti ṣe nínú ayé rẹ. Inú wa yóò dùn láti gbọ́ látọ̀dọ̀ rẹ. Kàn sí wa lórí ẹ̀rọ ayélujára www.dclm.org/connect láti ṣàjọpín gbogbo eléyìí pẹ̀lú wa. A ó máa retí. Má wàá gbàgbé, o nílò láti tẹ̀síwájú pẹ̀lú Kristi. Darapọ̀ mọ́ ìjọ tí ó gba Bíbélì gbọ́ kí o sì jẹ́ kí dídé ọ̀run jẹ́ ìlépa rẹ. Ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì mìíràn tó ti ń bọ̀ lọ́nà. Ó jẹ́ àrà ọ̀tọ̀. Ọlọ́run ti ṣetán láti bùkún èmi àti ìwọ. Má ṣaláì wá.
Ẹ ṣeun púpọ̀.